Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table. And as the news dey come, that's why they carry and come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Wọ́n tún, there's nothing bad kan pé invite mi, wọ́n gbé mi lọ sẹ́kọ̀ọ́ kíkì ní wá support APC. Wọ́n book ticket for me for 4 days. Mo padà sí dé ìlú òyìnbó, mo ní kò ní dá fún ẹ̀yìn tẹ́ gbé mi lọ ní support olóṣèlú. Ẹ jọ, where's my reward? Reason tí mo fi change mind mi, mo wá rí i wípé ẹran ìyà ìyà, ah, sálámọ̀ so yẹ lè pay me 4,600 star. Kò sí pin, kò ṣòro pin. Wéé ní ikú o, wéé ní irun Fọlámọ̀ òkè òkè ló mọ̀ lọ. Gbogbo tó ń dùn nínú ẹ̀ tó àti iṣẹ́ ni àtọmọ ni tó ń dùn tó ń rí tó ń ká lóríyà wọn kò ní di ìkọlù. Love everybody that loves us. Ẹ jọ, ibo lẹ́yìn poor masses wa? Ẹ wo iye tí £20,000 jẹ́ ní 2014. Tí máa ń gbowó lọ́wọ́ olóṣèlú, ó yẹ ń tira lé ní ìsìn Dublin. Bí ṣàṣẹ pé poor masses òfò lolóṣèlú ó ṣe ẹ Tinubu olórí pàlàbà pàlàbà ààfò olóṣèlú àjẹ kínní kan. Ẹ jọ, kí lẹ ṣe fún mi? Ẹ wá ń comment ibi tí mo ti lo banner Tinubu, mo fi ṣe fọ́tò lórí pé gbogbo timeline sí mi, ẹni yóò ṣì ó ti gbowó. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rówó gbàlagbà ìdùnnú. Ìṣẹ́ ajẹ́ ti yín, òfò ajẹ́ ti yín, àgbèrè kó yín wà láì tó máa fún mi lówó máa gbà. It's my profession. Blogging is my profession. Bloggers mi ò tiẹ̀ ṣe tẹ́mi tiẹ̀ ṣe ń ta ewé tí mò ń rówó nídìí ẹ̀. Linda Kejì, blogging ló fi lówó. Blogging is a profession. Golden Mind TV, blogger ni òun ló fi lówó. I'm not a speaker. I have a website with 34 million traffic by Google statistics at www.esabod.com. Ẹ rí mbẹ statistics Google, 34 million. Àdéhìn tẹ tó ẹ mọ̀ wípé olórí burúkú ẹ̀yẹ ní òfò, ẹ̀yẹ ní àdánù, ẹ̀yẹ ní ìbànújẹ́ tí nǹkan rere á jìnnà sí ayé yín. Àní mo ti dé sí àárín APC nísìn. Ẹ lọ kúkú òjijì tẹ bá fẹ́ kú. Bó o bá wá, you go collect woto woto. So olórí burúkú yín. So olórí burúkú yín, ẹ mọ̀ yìí pé Paul Masses mò ń já fún mi ìgbà tó lóṣèlú. Where's my alcoholic? Mo wá fìyà jẹra mi torí ẹ̀yin olóṣèlú tí mò ń bá jà fún ẹ̀yin poor masses bí ìtẹ́rú tó wọ Nàìjíríà. Ẹ rò pé mo bá ń support olóṣèlú mi ní máa wọ Nàìjíríà ṣeré. Ṣe bẹ́ẹ̀ máa gbọ́, "Don't come to Nigeria o, we will kill you o. Don't come to Nigeria o, we will murder you o." Nítorí ẹ̀yin olórí burúkú ẹni òfò, Búkì Agbo ẹ̀dọ̀káàsì APC gbogbo wa, mo pa láṣẹ ní mi ìdálábà because you are all bloggers, you work for APC. APC ò ń ṣe property ìyáláyà anybody. Ẹni tí mo bá rí lórí Facebook mọ rẹ̀ kì í ṣe property ìyá torí pé kì í ṣe family ẹ̀ lábẹ́òkúta ní APC fẹ́ rule. Is ruling Nigeria, and as a Nigerian citizen, nobody should say ẹ máa join wa. Ikú òjijì ó pa yín tọmọtọmọ. Ṣé tí APC bá wọlé, tí Tinubu bá wọlé, ṣé family yín ló fẹ́ rule? Ara illiteracy, àìkàwé ni. Wòye táwọn kan sọ yìí pé sọ́sọ bẹ́ẹ̀ wọ́n ti fi àbí kò fẹ́ dà fún yín lápá. Ṣé bí sọ́sọ bẹ́ẹ̀ ló wọ́n fẹ́ rule? As a Nigerian citizen, anybody can speak for Tinubu. Tinubu is a property for us Nigerians. It's not your family house. Go and command them and control them in your family house. Irú ẹ̀yin tí ẹ jẹ́ ká hate Tinubu nìyí, which I'm going to correct some of the miscreant speakers on Facebook. Irú yín tẹ jẹ́ ká hate ẹ̀. Ẹni tí yóò bá support APC yóò kú. Do you have to curse people? There should be a fundamental human right.
In every two games, there is always an opposition. That is why we have House of the Assembly. That is why we have House of Senate. That is why we have House of Rep. That is why we have House of Commons in England. Not every bill tó bá pass, not everybody there will support. There should always be an opposition. Unfortunately, lack of education. But you, ẹ̀yin èyí, ah, Bọ́láńlé Williams Elias, ò ní lọlẹ̀ lágbára Èdùmàrè. But ẹ̀yin èyí, ẹ jẹ́ kí nǹkan tó jẹ́ kí n máa lagídí. Like now tí mo fẹ́ sọ àwọn nǹkan tí wọ́n bá mi sọ lára nǹkan tí Tinubu ti ṣe lẹ́kọ̀ọ́ àbí nǹkan tó sì fẹ́ ṣe fọ́mọ Yorùbá. Not in, let me don't use ọmọ Yorùbá. Presidency is not for Yorùbá alone, it's for every zones in Nigeria. And campaign aggressively because of lack of education. Aggressively, just like Yoruba Nation. That's the one reason tí mi fi true mi fi join wọn. Gbogbo ẹni tá a bá ti gba Yorùbá Nation, gbogbo yín ó ti kú. Nigeria, you are still barbaric, you are awkward. Instead of you campaigning for Tinubu, you supposed to lure, convince, change our mind, which I will be including in my own blog. Tinubu is not meant for your motherfucker family house. Mr. Tinubu is meant for Nigerians with Nigerian passport. My Nigerian passport is here. It's meant for Nigerian passport. Hey, oh, Nigerian citizen. It's not your motherfucker. Ẹ̀yin gan lè ń da campaign yẹn rú báwọn Yorùbá Nation tọ́pọ̀lọpọ̀ tí wọ́n fi join wọn. I can come out now, let's say I'm supporting Atiku. Don't vote Tinubu o, vote for Atiku o. It's only Atiku can do it. He is your position. If you do really love Tinubu and APC, in your position, you're supposed to do a show to convince us. And in my own rendition will be different. Listen into your empty score, no going back. Write this date and time down. I'm not doing this for money. I am contented. I'm not a poor person. But the way you people bullied me while fighting for the poor masses, that is into taking wa fed up. Olórí burúkú ló pọ̀ jù nínú. Did you appreciate me? No. Ìwé wá ń jìyà mi ò rówó gbà nítorí yín. Ẹ mọ̀ pé àwọn blogger, àwọn politician yẹn gan, àwọn tó lówó náà, wọ́n pa kí ló ń ṣe ìyá yìí? She has a voice. Àwọn wèrè yìí, kàkà kan fún ẹni sísì gan, wọ́n tó ń bú ẹni. I've changed my mind. No going back. APC for life. You don't get it? Nítorí Esabod fẹ́ wá sí Nàìjíríà ni ló ṣe ń ṣe APC. Ok, mo fẹ́ wá sí Nàìjíríà. Àní I'm not here to debunk any of your stupidity. Mo fẹ́ wá sí Nàìjíríà. Mind you, nobody can stop me from coming to Nigeria. I've got nothing to do in Nigeria. I don't have family in Nigeria. My grandchildren, everybody, I am not in Nigeria. Okay. Ẹni Esabod fẹ́ wá sí Nàìjíríà ni. Poor masses. Ẹ̀yin olòṣì. Nígbà tí mò ń support tí wọ́n ní kò gbọdọ̀ wà Nàìjíríà, kí ló tẹ̀yìn òfin stand up pé ṣé torí ìyá ìgá fún wa lẹ́sẹ̀ ní kò wá, tó bá wá a máa wá gbé, a máa ṣiṣẹ́ sọ bẹ́ẹ̀. Àyànga yàláyà yóò bá fòrò yàláyà. Àjàlá ta náà ṣe bẹ́yìn náà nù, àbẹ́yìn náà kọ́ wọ́n lé ẹ̀yin náà ni ẹ̀yin ni. À ń bọ̀ sí pé I'm not a friend to Nigeria. Mo ti wà nílùú òyìnbó at the age of 24. Mi ṣe ẹni tó really love Nigeria. Nobody can stop me from coming Nigeria. Ìlú kan lẹ́sàbọ̀d, ìlú kan ni. Ok, mo fẹ́ wá Nàìjíríà, mo ṣe ń kápẹ́ fún APC. Ẹ lọ mú ọ̀tá pẹ̀yàpẹ̀yà. Ẹ orí adé ó yá jáde gbé kalẹ̀. Ẹrù tóbìnrin ń rù gèlè táwọn ìgbà fi bíi ta fìdí ẹlẹ́gẹ̀ẹ́.
Ẹ jẹ́ n gbé adé sílẹ̀. Tí n bá gbádé sílẹ̀, mi ní lè mu sìgá, torí pé mo kábíyèsí ti mọ̀ pé mo mu sìgá. Mo bí wọ́n léèrè pé ṣé tí n bá fi ṣé tí n bá mu sìgá, wọ́n ní inú wọn ní kò mọ̀ tán, wọ́n lòun á fòfò mi. Ǹjẹ́ ẹ pè mí fún award, ẹ̀yin poor masses? Gbogbo àwọn tó ń fún mi ní award, wọ́n ṣe poor masses. Ǹjẹ́ wò pé ìyá yìí ó ń jà fún yín, ó ń bá yín bọ́ àwọn olóṣèlú? Mò ń pe Buhari ní gọ́ọ̀sì mi, mò ń pe Tinubu ní olórí búrẹ́dì sangrosi. Ẹ jọ, ìjà wo lè jà fún mi? Awíkókó sọ nǹkan kan. That is why I'm not going to be an inconsistent maggot like Awíkókó. Awíkókó ó ṣe show kan fún mi ní ìgbà kan. Ó ní iye ewé, ó ní if you can't, ó ní if you can't beat, if you can't join them, or if you can't beat them, you join them. Ó ní màmá ewé, ó ní màsàmàjà làmọ akíkanjú lójú ogun. Ó ní akíkanjú tó bá jà tí ó bá mọ sá, ó ní wọn máa ń bógun lọ ni. Ó ní because àwọn tí mò ń jà fún nǹkan wọn kì í appreciate. Mo tún jáde, mo bá Awíkonko olórí ibú kìíní kan, kí ló kàn pẹ̀lú life ayé mi? APC, listen, all haters, ẹ̀yin motherfucker haters, tó bá wùwà kẹ́ ẹ lọ bá òkú màmá mi kẹ́ ẹ interview ẹ. You cannot distract me. You will not distract me. Ní tí mo gbé lọ́wọ́, ṣó yé yín? Ní tí mo gbé lọ́wọ́, torí nígbà tẹ́ ẹ̀ ń bú mi bí ẹni ńlá yín, kò sí tẹ́ ẹ̀ ń fi òbò mi wé. Ẹ lọ gbé fake òbò, fake pussy, tó pé mo sọ pé òbò mi tó yìí, kò sí shape òbò tí ó yẹ yín, kò sí shape òbò tẹ́ ẹ̀ ti fi wé òbò mi láyé àti lọ́run. Pastor Brain One, thank you on Instagram. Otoni, I'm not joining because I have a passion for politics. Get that into your empty skull. I'm not joining because I love politicians. I'm joining because you didn't appreciate me. Do your worst. I'm joining because I fight for poor masses. Poor masses are the one bullying me. Poor masses are the one terrifying me, bullying my children. I lost followers. Majority of my followers, they are lovers of Tinubu and they cannot stand ibi tí bá ti ń pe Tinubu ní olórí sangros, olórí bíi búrẹ́dì, onídìí bíi búrẹ́dì, àtọ̀lé. They don't like it. Did you support me? I have a certificate to become a governor. I'm learned in Ireland. I have a certificate to become a commissioner. I can see now, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú nítorí pé wọ́n ń jà fẹ́yìn poor masses. Fẹlá wá kú tán. Fẹlá ó wá kú tán. Kí lẹ wá ń ṣe? Ẹ wá ń pariwo pé Fẹlá o, Fẹlá o, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Pé Nàìjíríà, you don't praise a legend while they are living. You are motherfuckers. You don't praise a legend. I'm ready to work with any speakers on social media that are working for Tinubu, provided you allow people to talk. You make your own rendition clearly. Give them the aims and objective of Tinubu becoming a president of Nigeria, rather than pushing people away. Okay. Tinubu ó lè ní, for example, I'm giving you an example of your rendition. Tinubu ó lè ní, kò lè ṣe, ó gbé bullion. If you are learned, tẹ́ bá kàwé, I'm a graduate. I don't like speaking in my dialect. I like to behave like an illiterate. That is part of my comedy. I'm an entertainer. I'm an entertainer. If I'm not a graduate or professional, I don't have any right to practice herbs, herbal products in Ireland. It's not like Nigeria where you have alagbo. No, you must have been certified. You have sent the health officer to me several times. If I'm not qualified to practice as a herbalist, they could have closed my business.
They won't allow me to pay any tax. They will write my company off, even sue me to the court for practicing illegally. Ebi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa yìn mí tí n bá kú. So I'm saying sorry to every members of APC. I'm very, very good in saying sorry. I'm not the kind of the blogger that are proud, giddy, stubborn. I'm very, very sorry. I appreciate you. Anyone that I've abused, anyone that I've been rude to, I'm very, very sorry. Blocking. You say, you are writing Yawiri, Yawiri. So lè dùn yìí, kò ní dá fún yàrá yàrá. So lè dùn yìí. Ẹ fẹ́ sunkún. Inú ìṣẹ̀lẹ̀ máa kú sí. Ṣé Ibo la fẹ́ gbé e fún ní àbáwúsá? Mo ní kẹ́ ẹ kọ time and date, you will know that I'm consistent. I've changed my mind. Torí àwọn tó bá mi sọ̀rọ̀, àwọn àgbàlagbà olóṣèlú ló bá mi sọ̀rọ̀. Wọ́n fún mi ní point wípé, "Mama, you see the way they are bullying you, they are flagging your pages. Àwọn tó fẹ́ràn Tinubu pọ̀. You, the poor masses you are fighting for, they are enemies of Yorùbá." Má rò pé à orí yín burú, ẹ jẹ́ wótò wòtò. For those, if you come to my page, máa fi èpè ràn yín. Mo nígbà tí mò ń gbíga yín, tí mò ń bú Tinubu, kí n mo gbà. Kò sí nickname mi tí ò sí lọ́wọ́ yín. Ẹ̀sà monkey, ẹ̀sà bingo, ẹ̀sà láyé bàjẹ́, ẹ̀sà wèrè, ẹ̀sà táyà àwọn ọmọ ẹ̀ bàjẹ́, ẹ̀sà táwọn ọmọ ẹ̀ ní mental problem, ẹ̀sà tó pa àwọn ọmọ rẹ̀ jẹ́, ẹ̀sà àà ẹ̀sà pọ̀. Ṣé olówó ló fẹ́ kọ́ ni tó lóko ráyè kó máa kọ́ orúkọ báyẹn? Ẹ jẹ́ ṣéjìyà Tinubu for life. Tí bá tún wá fẹ́ báyé yín jẹ́, gbà tó lọ join politics. Yìí lè join politics kí n má host a post. Èmi ò ń ṣe illiterate tí ò ní certificate. Wọ́n ń sunkún lórí Facebook gan, èyí tí Instagram. Nígbà mò ń bá yín bú wọn, ṣe ẹ̀ bá yé mi jẹ́? Wọ́n ní só lọ lọ́kùnrin fi ń dúpẹ́. Ṣé ẹ̀ bá yé mi jẹ́? Wọ́n ti torí APC. There is nothing bad if they take me to Nigeria to connive, to confuse me to join APC. There's nothing bad in that. Torí pé mo ra mo adé Dublin padà, ah, iye mọ̀ ṣe mí o. Wọ́n ní because people pay me to speak, to blog, I deserve it. I pay tax. I pay taxes to Meta, which is Mark Zuckerberg, and I pay in Ireland. If you want to know if I register my blogging, all of you didn't san tax lórí blogging. That's why I don't require. I don't believe you're a blogger. You're just an non-entity, a speaker. Ẹ kàn lọ Google ẹ ta Esabod Enterprises, ẹ rí herbal product blogging. I pay tax. Blogging is my profession. It's a job that I have a passion for. So if I've attacked, okay, I'll not if I attacked all APC. Money, you can't shame the shameless. When I say you can't shame the shameless, ṣọkọ mò ń wá ni. Tẹ́lẹ̀ pé ah ni yóò fò ó tún ti lé APC lòun kó dùn mí ọgbà wòtò wòtò. Tinubu ló lè ṣe. Àgbébò wa fáwọsá ẹ pẹ̀lẹ́ o. PDP tẹ́ ń lọ bí o, ẹ̀ ń lọ, wọ́n lọ bí gidi ni. Má bínú rẹ́ẹ̀pù pàdí mi pàdé tó pàdé. Àtìkú ò lè ṣe, Àtìkú ò lè ṣe. Ọ̀tọ̀ ni mò ń bọ́ àfàtìkù nǹkan antecedent Àtìkù. Wọ́n ròyìn tí Tinubu ṣe nígbà tó wà as a governor. Wọ́n ròyìn though Lagos wọ́n ti, anyway, Lagos náà ló ti fẹ́ ṣe kí ṣe Ọ̀yọ́ State. Wọ́n ròyìn àwọn housing ní tó ṣe, everything tó ṣe, gbogbo ẹ̀ náà mo kúkú ti gbọ́ náà. Ìgbà tí mò ń la gidi sísí ò mọ̀ wà pọ̀ mi ẹ mọ̀ tó ní kọ́ scam mi talking 60,000, ọmọ tó gba $60,000 ọwọ́ mi. Poor masses kọ́ ló gbà. Ẹlẹ́gẹ̀ẹ́ ṣe gé ẹ̀jẹ̀ APC mo bá lọ, mi ò bó lóṣì lọ. Ká nígbà tó ń gba voters card ní ìbágbà, I will be in Nigeria life and direct to campaign for you. APC ni mo àwọn wọn ní Nàìjíríà, ìyá lè bá wọn lágídí.
Èmi wá bá wọn lagídí. Tinubu olórí pambola bisikíìtì, olórí sangrọ́ọ̀sì, olórí búrẹ́dì, nǹkan nǹkan. Wọ́n ní ẹ jẹ́ ká gbádé fún ẹni tó ní Nàìjíríà. APC ló ní Nàìjíríà. Àwọn PDP bíi Fáyọ̀ṣe, àwọn olùmọ̀. Esabod is declaring herself. Arise, O compatriot. Wọ́n mọ̀ ń jósì, wọ́n ń jósì. Nàìjíríà kọ́. Ó ní Tinubu is old, but his head is working. Stop. That is a discrimination. You don't discriminate. You don't discriminate regards or regarding age, orientation, religion. American president is older. Biden is older than Tinubu. Your present president Buhari is older. Ṣé mi ò hold ni? Ẹ̀gbọ́n tó sọ pé mi nìkan làgbàlagbà àgbàyà tó wà lórí Facebook. Ṣé mi dẹ̀ ní common sense? Ẹ wo the bullet mo fi yọ ṣọ́ọ̀kì sí yín lẹ́sẹ̀. One Nigeria, Tinubu for president. Nigeria call obey to serve our fatherland. Ìlà ẹ rò pé you know I'm as bold as a lion, one woman battalion, unguided bombardment. Ẹ rò pé máa gbà kí láwọn èèyàn máa wí, o ti sọ pé ò lè jọyìn kíní kan. To hell with you! Yóò bá yàrá yà yín. Ó folúmi ẹ̀fọ́ ṣòfò ní ó lẹ́sìn. Ẹ bá àtàkì pé ó kì í mo tẹ̀tí wá di politician. Vote Esabod for governor for your state. Dàlẹ́ bọ́ pàṣà yìí àbáyé ìmọ̀ ṣe ẹgbà bẹ́ẹ̀ ni. Can never be in vain to serve with our mind. One nation born in freedom is our
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.